Am saying all of this is for everyone who likes his life, who loves his or her life, to run away from what they call body of Christ in Nigeria. I know what I'm talking about. How can you collect 1,950,000 naira from somebody who is already having problems? Ibẹ̀ fẹ́ ra go sí church, mo tún wá send teller yẹn sí yín pé bàbá Ṣẹ́gun Adébáyọ̀, ẹ jẹ́ bá mi dá owó ìpadà fẹ́ni yìí, ẹ fi mí gún lágídí. Orí yín ti gbálẹ̀, orí yín ti burú. Ẹ̀yin olòṣì, ẹ̀yin àgbà òṣì, àgbà rádaràda yìí. Gbogbo àwọn sórí tẹ́ ń sọ ńgbà tàṣàbẹ̀ ń gbé yín káàkiri, ẹ wà nínú igbó, ẹ ń jẹ́ ìbẹ́pẹ dúdú, ẹ ń ṣe prayer. Níbo làwọn ẹgbẹ́ yín wà ńgbà yẹn? Ẹ̀yin olórí burúkú máa wá sọ pé mo la wà nígbà táwọn bàbá ń jìyà. Jìyà fún ta ni? Lẹ́yìn ìgbà tí Jésù sọ pé gbogbo ohun tóun wá fún òun ti ṣe tán, ẹ̀yin wá lẹ́ ń jìyà. Ẹ̀ ń jìyà fún ta ni? Ẹ̀ ń jìyà pé kẹ́ lè dé position tẹ́ máa dé, tẹ́ máa bá oríṣiríṣi obìnrin sùn. Ẹ̀yin olòṣì, olórí burúkú yìí. Tẹ́ bá tiẹ̀ jù wá lọ, ṣe é ju Ọlọ́run lọ ni? Ṣe é ju Ọlọ́run lọ ni? Mo wá fún yín ní time pé bẹ́ẹ̀ ṣe.